Ó ṣẹlẹ̀, iléèwé tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ nípa Yahoo lọ́wọ́ EFCC ti tẹ àwọn eléyìí o. Àfi bí ẹni pé àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, sọdún ìkórè àwọn afurasí ọ̀daràn pẹ̀lú bí wọ́n ṣe rí 14 kó nínú àwọn afurasí oníjìbìtì lọ́wọ́ lọ́jọ́ kan ṣoṣo. Iléèwé tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa jìbìtì lílù lórí ayélujára lọ́wọ́ ti tẹ àwọn èèyàn náà nílùú Makurdi, ìpínlẹ̀ Benue. Orúkọ àwọn afurasí ọ̀hún ni Asongu Terugwa, Aise Sonta, Yosu Terugwa, John Kato, Udi Michael Ayandona, Terungu Miyam, Terhide Ule Francis, Imotaglo Emmanuel àti Samuel Lubem. Àwọn yòókù ní Wẹ̀gbá Tetam, Eruka Ephraim, Agenaka Franklin àti Abeshi Toyila. Àjọ náà ní nílé oníyàrá mẹ́ta kan tó wà lópòpónà Àṣọ́sà nílùú Makurdi táwọn afurasí náà ń lò gẹ́gẹ́ bí ààyè láti máa kẹ́kọ̀ọ́ nípa jìbìtì orí ayélujára ní ọwọ́ ti tẹ gbogbo wọn. Àwọn ẹrù tí wọ́n bá lọ́wọ́ wọn ní láptọ̀pù, ATM card, àwọn fóònù rẹpẹtẹ, farman jẹnẹrétọ̀ kan àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla kan. Lópin gbogbo ìwádìí àjọ EFCC làwọn afurasí ọ̀daràn wọ̀nyí yóò fojú ba ilé-ẹjọ́, ìyẹn bí nǹkan kò bá yí padà lẹ́yìn ìwádìí akọ̀ròyìn wa. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.